Ẹ̀yin fans mi, wọ́n parọ́ mọ́ mi ní o. Àjẹgbẹ́jàkára ohun ìjàpá ni ó láwọn ẹnu pọ̀. Ẹ wo, mi ò kó nbí kankan. Èkó ni mo wà, létí Ṣàngó Ejú Èkó. Ẹ understand? Mo wà lémi, mo ń sinmi, ara mi ò yá normally. Ó ti yẹ normal normal. Tó bá tẹ̀ sọ pé mo ń bọ̀ ń ṣó, pé mo ṣe kọ̀fà fídíò, pé mo máa wá, mo fi pọ́n wọn lé ni. Ó ti yẹ yín. Owó kílíṣì lọ́tẹ̀, owó tí mánéjà mi ní kọ́tẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́, eyín márùn ni mánéjà mi ní kọ́tẹ̀. Bá tiẹ̀ já wọn 10 là ń gbà. Mánéjà mi ní kọ́tẹ̀ mílí 5, bàtọ́ ọ̀dẹ̀ lè tẹ̀ lọ́wọ́ àtẹ eyín kan. Ṣé eyín kan ni máa fi wọ mọ́tò? Eyín kan ni máa gbé mọ́tò mi, ni máa kó àwọn ọmọ àwọn artist mi, ni máa security, ni máa tún wá. Àánú ẹ̀yin tẹ tẹ̀yìn kan, ó yẹ kẹ́ send mọ́tò tó máa fi wá gbé mi. You suppose send security, you suppose arrange with my management. It's all about the eyín kan. Kò lè ra kílíṣì. Eyín kan tẹ̀tẹ̀ yẹn kò lè ra kílíṣì jẹ́. Níbi tí wọ́n bá ti nífẹ̀ẹ́ mi lèmi máa ń lọ. I'm a God sent. Ibi tó bá ti nífẹ̀ẹ́ mi ni máa ń lọ. Ibi tó bá ti ní ẹ̀ like mi, mi ní wá bẹ̀. Ẹ̀ náà like.